Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibi pẹlẹbẹ tí Yorùbá lọ́ ti mọ́lẹ̀ jẹ. A máa bẹ̀rẹ̀ láti orí álífábẹ́ẹ̀tì Yorùbá. Ẹ bá mi ká lọ. A ní álífábẹ́ẹ̀tì Yorùbá 25. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti máa.
Álífábẹ́ẹ̀tì èdè Yorùbá lọ́lọ́kan-ò-jọ̀kan láti A dórí I tó gbẹ̀yìn álífábẹ́ẹ̀tì Yorùbá: A, B, D, E, Ẹ, F, G, B, I, I, J, K, L, M, N, O, Ọ, P, R, Ṣ, S, Ṣ, T, U, W, I. Bẹ́ẹ̀ náà la ní fáwẹ́lì ní inú èdè Yorùbá tí wọ́n sì jẹ́ méje. Fáwẹ́lì èdè Yorùbá jẹ́ méje. Ní òkè yìí, a rí wípé I méjì wà ńbẹ̀, Ọ méjì wà ńbẹ̀ àti X tí ó wà nínú èdè Gẹ̀ẹ́sì méjì ló wà ńbẹ̀. A dẹ̀ tún rí G àti B níbẹ̀. Nínú ibí báyìí, nǹkan tí eléyìí wà fún ni wípé tí a bá ń pe àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé ìyàtọ̀ wọn ò jọra, ṣùgbọ́n nípa kíkọ wọn la fi máa mọ nǹkan tí ó ń sọ̀rọ̀ lé lórí. Ibẹ̀ la ti máa ń rí àwọn ọ̀rọ̀ tí i méjì fi máa ń jẹyọ. Bí a ní ẹ́, a ní í. Eléyìí kò kí máa ń ní àmì nídìí la máa fi hàn yàtọ̀. Àpẹẹrẹ ọ̀rọ̀ tí ó jẹ́ wípé a máa kọ tí ò ní ní, tí a máa kọ ẹrú e fún tí ò ní ní àmì nídìí ní èdè. Ẹ máa rí wípé èdè yìí kò ní àmì, ṣùgbọ́n tí bá kọ ẹja, ẹja yìí, eléyìí ní àmì. I eléyìí la lò nínú ẹ̀ ló fi jẹ́ pé ó gba àmì. A rí J, a dẹ̀ rí B. J eléyìí ó dá dúró ní bí àwọn ọ̀rọ̀ bíi gbà ni a máa ń sọ lo gbì fún láti fi kún ọ̀rọ̀, láti fún ní ìtumọ̀. Ọ àti O. O ó wà, Ọ ó wà. O yìí a máa ń lò fún bí ọ̀rọ̀ ní ọ, ọjà, òjò ni ó wà fún. Ẹ rí i pé ó ta lò nínú eléyìí ó ní àmì, ṣùgbọ́n tí a kọ sísàlẹ̀ yìí kò ní àmì. Ìyàtọ̀ tó wà láàárín wọn nìyẹn. Wọn ló máa ń fún ọ̀rọ̀ yẹn ní ìtumọ̀ tó yé ni yékéyéké. A dẹ̀ ní ṣì, a ní sí àti ṣì. Sí àwọn ọ̀rọ̀ bíi ṣínà, ṣínà. Tá a bá fi lè kọ ṣínà báyìí, àti ó ti wà níbẹ̀ ni ṣí yẹn la lò torí ó ti ní ọmọ nídìí. But tá a bá lo ọ̀rọ̀ bíi Ṣọlá, kò nílò àmì nídìí rárá nítorí pé sí kejì yẹn ni a múlò. Nínú èdè Yorùbá, gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, a ní fáwẹ́lì èdè Yorùbá méje. Àwọn nìwọ̀nyí: A, E, Ẹ, I, O, Ọ, U. Tí kọ́nsọ́náǹtì rẹ̀ náà dẹ̀ jẹ́ 18, àwọn bíi B, D, F, G, B, I, J, K, L, M, N, P, P, R, S, Ṣ, T, U, W àti I. A ò ní rí jù báyìí lọ lórí ètò yìí lénìí. Ó dìgbà. For those of us that do not understand the Yoruba explanation, I would like to explain it to you in English so you can understand it very well. This is our alphabet in Yoruba, which is A, B, D, E, F, G, B, I, J, K, L, M, N, O, Ọ, P, R, S, Ṣ, T, U, W, I. These are the Yoruba alphabet. In Yoruba, we have two E, two O, O, two X. You ask me why we have it. In Yoruba, there are some words that we cannot use or we can't do without them. Let me use that word. Because we have O, we have O. So we have to put all these mark under it so we can identify the one we are talking, we are saying, or we are referring to. If you use O, like this place now, E, we have èdè.
Èdè here, it does not have the sound, the mark under it. It's èdè. We use normal E. While we use ẹja, we have ẹja here. Ẹja, we use that E to identify the ẹja here. We have gbà, which is GB. We have O, we have O. O stand here òjò. While O stand here ọ̀rọ̀. The same O, but we have it have a mark that differentiates them from the other one. We have Shina, we have Shola. Shola here is normal S. While Shina is that X that has the dot under it. And we have alphabet in Yoruba, which is A, E, Ẹ, I, O, O, U. They are seven in number. While the consonant is 18 in number, which is B, D, F, G, B, E, J, K, L, M, N, P, R, S, Ṣ, T, U, W, E. This is where we are going to stop for today. Stay tuned and subscribe for more. I love you guys.